Ọọ̀ni of Ifẹ̀ tún ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trend o, but kí story yẹn tó go viral, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ fi tó yín létí ná. Although it's already on Twitter, but kò ì tí bẹ̀rẹ̀ sí ní máa trend. Now, kí ló ṣẹlẹ̀? Gbogbo wa mọ̀ wípé olórí Mariam, wọ́n bí ìbejì ọkùnrin, àbí? Tí Ọọ̀ni of Ifẹ̀ wá yọ̀ fún wa ní ṣé 2 days ago kọ́ ni? Now, nígbà tó wá di àná ní Ilé Ifẹ̀, chief imam, mi wàá mọ chief imam bóyá ti Ìlọrin ni o àbí ibi tí wọ́n jẹ́ chief imam o, wọ́n wá lọ ṣe àjọyọ̀ pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. And of course, ẹ mọ̀ pé ní palace yẹn, àwọn èrò máa ń pọ̀ ńbẹ̀, so wọ́n ṣà ń rejoice, wọ́n ń kọrin, wọ́n ń jó. Bí kábíyèsí ṣe gba mic nìyẹn o. Kábíyèsí bá bẹ̀rẹ̀ sí ní máa sọ ìtàn. Ẹ mọ̀ pé kábíyèsí, wọ́n like kan máa sọ̀rọ̀ gan, and he's a very good storyteller. Ibi tí kábíyèsí ti ń sọ̀rọ̀ lọ, bí kábíyèsí ṣe sọ pé káwọn èèyàn wò ó, òótọ́ ọ̀rọ̀ làwọn fẹ́ sọ fún wọn o, pé the fact that àwọn fẹ́ ìyàwó púpọ̀, ó máa ń ti àwọn lójú nígbà míì o. Wọ́n ní àwọn tó jẹ́ pé nígbà táwọn wà ń kékeré, táwọn bá rí ẹni tó níyàwó púpọ̀, àwọn máa ń wò wọ́n bí in disgust pé, "Ah ah, báwo ló ṣe ń cope? Báwo lẹni yìí, báwo ló ṣe níyàwó púpọ̀ báyìí?" Ṣé you understand? Pé àwọn wá di oníyàwó rẹpẹtẹ. Wọ́n ní àwọn tó jẹ́ wípé nígbà kan, bọ́n fún àwọn ní obìnrin half gan, àwọn máa accept ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, torí ní ìgbà kan àwọn ń dá, wọ́n ń dá ṣe, àwọn ń dá gbé, àwọn ń dá fà ní palace yẹn, aside from bóyá àwọn tó ń sóúnjẹ fáwọn. Hey guys, ẹ̀rín pa mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ fídíò yẹn gangan, ẹ lọ sí orí Ife City Blog TV lórí YouTube yìí, ẹ máa rí that or the original video tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣe rí ọjọ́ tí mo kọ́kọ́ mọ̀ wípé kábíyèsí wà ashamed of his polygamous lifestyle, eh? I think it was like 3 years ago. Lọ́jọ́ yẹn, wọ́n ṣe ọdún ọlọ́jọ́. Ṣé mo pé tó bá ṣe ọdún ọlọ́jọ́ yẹn, wọ́n máa ṣe after 7 days seclusion, right? Wọ́n máa wá ṣe party. So ọjọ́ tó fẹ́ ṣe party yẹn gangan, ṣé mo gbogbo àwọn ìyàwó wọn ti dress gorgeously, gbogbo wọn wà ń bẹ̀. Mi ìran period yẹn, ó dà pé olórí Tóbilọ́ba bóyá kò sí lára wọn gbà yẹn, bóyá period yẹn ló lóyún. Now, nǹkan tí mo fẹ́ fàyọ ni pé wá ní ibì kan, wọ́n wá pe kábíyèsí níbi ẹ̀gbẹ́ palace ni pé kí wọ́n wá ya picture pẹ̀lú àwọn ìyàwó wọn. Ẹ́ àgbọ̀n kan tó ń sọ ọ̀bọ̀, ó jọ bẹ́ẹ̀ o. So gbogbo àwọn ìyàwó yẹn wá ń gather sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí láti bá wọn ya picture. Do you know what kábíyèsí did? Kábíyèsí wá kọrí mọ́lẹ̀, wọ́n wá ń fi bí ìlẹ̀kẹ̀ wọn yẹn, wọ́n wá ń fi ṣeré. Mo ṣe fídíò that very day, I think the day after, and I said it that, ah, ojú ń ti bàbá yìí. Meanwhile, ṣé mo pé bírú èèyàn tí kábíyèsí jẹ́, èèyàn tó lọ́yàyà ni wọ́n, èèyàn tó máa ń sọ̀rọ̀, tó wà jovial. You would never have expected that bàbá yẹn, wọ́n máa feel bẹ́ẹ̀ yẹn. Nígbà tí mo ṣe show yẹn, kò go viral o, but feeling mi nípa nǹkan tó ṣe yẹn nìyẹn. Ṣé ti rí wípé nǹkan tí mo feel nípa yẹn, nípa ọ̀rọ̀ yẹn, òun ni kábíyèsí ṣẹ̀ṣẹ̀ ń confirm nsìn? Meanwhile, tẹ́ ẹ bá ti wo kábíyèsí látìgbà tí wọ́n ti fẹ́ àwọn ìyàwó wọn yẹn, almost ọdọọdún, bí ìgbà tó máa wá ń ṣàlàyé fún wa ni ìdí táwọn fi fẹ́ yàwó. Tó bá ṣọdún ọlọ́jọ́, wọ́n á ṣàlàyé. Tó bá ṣọdún, tó bá ṣe birthday títí wọn gangan, wọ́n á ṣàlàyé. Tó bá ti gbé mic sẹ́nu báyìí, wọ́n á ṣàlàyé fún wa ìdí táwọn fi fẹ́ ìyàwó. And that is because kábíyèsí is a modern man. Ah, lóòótọ́ wọ́n lè wà lórí ìtẹ́ tó ti pẹ́, but ṣe rí àwọn modern men ní wa yìí, nǹkan tí àwọn like ni wípé kán ní oríṣiríṣi side chick jọ, Kán ní oríṣiríṣi girlfriend jọ. Gbogbo wọn yẹn, wọ́n á wá hide wọn. Ìyàwó kan ṣoṣo lọ́n máa ní tán máa máa gbé kiri. Àwọn tó kù yẹn, wọ́n á wà ń ta, wọ́n á máa ṣe oríṣiríṣi. Ṣé ẹ̀yin ò ń gbọ́ ni? Ẹ máa gbọ́. Nígbà tí mo wà ní, I think I was in, no, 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 gba time yẹn mo ṣẹ̀ṣẹ̀ jáde school ṣá, mo ń ṣeré. Ó ní ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi yẹn ti wá di a very popular blogger now on TikTok. I am not going to mention her name because if I do, ọ̀pọ̀lọpọ̀ yín bíbá ẹ máa mọ̀, and that story is not mine to tell. So this lady at that time was dating a very rich married man. You know, she was young at that time. We just graduated from school. I'm talking about over 10 years ago. So that time she now told me that òun tún wá lẹ́lòmíì tóun ń fẹ́, tó jẹ́ young guy tíyẹn ò tí ì marry rí. Ó wá jẹ́wọ́ fún mi, ó sọ fún mi pé ọkùnrin tó jẹ́ married man yẹn, òun lòun like, tóun love gan. Ó nítorí pé man yẹn máa ń tọ́jú òun gan. Mo ní, "Ẹ̀hẹ́n, ah, kí ló wá dé? Ṣé o wá fẹ́ ṣe ìyàwó kejì ni?" Ó ní à, òun ò mind láti ṣe ìyàwó kejì. Ó ní but man yẹn sọ fóun láti ilẹ̀ wípé òun ò lè fẹ́ ẹ, òun ò fẹ́ fẹ́ ìyàwó kejì. You see, some of these men, that's what they do. Wọ́n máa hide. Mo ní ẹ́, ó ní òun tiẹ̀ máa ń rò pé àbíyá tóun bá tiẹ̀ lọ lóyún. Mo ní à, tó bá lọ lóyún tí ò bá lọ gbà ńkọ́? Ó ní òun náà máa ń rò bẹ́ẹ̀. Ó ní kí n dẹ̀ máa wo man yẹn o, ọmọ kan ṣoṣo lòun àtìyàwó ẹ̀ bí o. Mo ní but tígbà tí man yẹn ti sọ pé òun ò lè fẹ́yàwó kejì, ó jẹ́ má tẹ̀rí sí i. So eventually she got married to the single guy. As I speak to you right now, she's no longer living in Nigeria, but marriage wọn ó ti forí ṣọpọ́n. Of course, me, I'm not saying that tó bá yẹ pé ó fẹ́ man the other one yẹn náà gẹ́gẹ́ bí second wife, bóyá marriage wọn ṣì máa wà intact o. That is not the main kini, but nǹkan tí mo ṣe láti sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn married men ló wà tó jẹ́ pé wọ́n kàn máa ń date àwọn ladies, wọ́n dẹ̀ máa máa tọ́jú wọn dáadáa. Ẹ́ but ìwọ ọmọ obìnrin tó bá ti jẹ́ kó rí ẹ, tó bá ti jẹ́ kí kinní yẹn kó kó sórí ẹ, àánú ẹ ṣe mí, because wọn ò ní nǹkan kan láti fi ẹ́ ṣe. Ọọ̀ni of Ifẹ̀ yìí, based on ọ̀rọ̀ tí wọ́n sọ tó sọ pé àwọn wà ashamed yìí, ojú ló ká bàbá mọ́ ni bàbá fi doníyàwó méje. Torọ́ sọ pé ẹlẹ́ẹ̀keje ti wọlé. Though between you and I, èmi ò mọ ẹni ẹlẹ́ẹ̀keje yẹn o, but mo rí fídíò kan báyìí lórí TikTok. Màá gbé fídíò yẹn jáde, màá gbé fídíò yẹn wá lọ́la, tẹ máa rí tán ti ń hail woman kan pé òun ni wípé ìyàwó kábíyèsí ni. But then tá a bá tún ní ṣe kinní, reason tí mo tẹ̀ ṣe fìyẹn ṣe show láti jọjọ́ yìí ni wípé àìmọye àwọn èèyàn tó máa ń hail pé ìyàwó kábíyèsí, ìyàwó kábíyèsí, tó dẹ̀ yẹ pé títí dè níyì wọn ò show wa pé ìyàwó àwọn ni. Àbí Empress Madani ńkọ́? Empress Madani Ọ̀jájá, ṣèbí yẹn náà yìí wà ń bẹ̀. Ọlọ́run dáríjì mí. Bàbá ń ṣe obìnrin lóríṣiríṣi, ṣùgbọ́n gbogbo wọn kọ́ ló fẹ́ gbé jáde gẹ́gẹ́ bí ìyàwó. So tó bá rí irú ẹ̀ máa yìí tó ń sọ̀rọ̀ báyìí sí, ẹ máa rò wípé, ah, one gentleman ni, torí ṣe rí bó ṣe sọ̀rọ̀ nínú fídíò tó wà lórí Ifẹ̀ City Blog yẹn, bàbá yẹn sọ pé, "Ah, èmi kẹ̀, èmi tó jẹ́ pé mi ò lákan abáàlá ṣe sọ." Ó ní there is a particular Yoruba word he used. I laughed out loud pé ẹ̀yin wo, ẹ̀yin tó jẹ́ pé ẹkùn nìyí. So in other words, some men love women. They love to be around women. They can cheat on their wives pẹ̀lú àwọn obìnrin, but sórí àti wá sọ wípé mo fẹ́ fẹ́yàwó kejì yẹn, ó máa ń ní wọ́n lára, but ojú ká ò ní mọ́. In fact, ó ní time kan náà tí mo tún mo ṣe another show lórí bíbá yìí náà, I think early this year ní, mo ti rántí show yẹn, ní ọjọ́ tí kábíyèsí fi ń sọ̀rọ̀, tó fi sọ̀rọ̀ lọ sí ọ̀dọ̀ Naomi pé ìyọ ó fà wọ́n sílẹ̀. Ṣe rántí tí mo sọ pé Naomi ló ń bá wí, táwọn kan sọ pé Naomi kan, Naomi ni o, tó sọ wípé èèyàn kan ó fà wọ́n sílẹ̀, ṣùgbọ́n lẹ́yìn tó fà wọ́n sílẹ̀, Ọlọ́run wá fi méje àbí mẹ́fà lọ́pẹ́ fi rọ́pò fáwọn ẹ̀. Wọ́n náà fi méje rọ́pò fáwọn, tí gbogbo wa ń sọ pé ta lẹ ẹlẹ́ẹ̀kejì, ta lẹ ẹlẹ́ẹ̀kejì, tá a ṣì ń wá ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì a ṣì ń wá o. The other person tí mò ń sọ náà pé mo rí fídíò kan, Ó dà pé bóyá Àkúrẹ́ àbí nǹkan kan ni mo ti rí fídíò yẹn ò tó sọ pé woman yẹn lọ visit kan nínú àwọn residents Ọọ̀ni of Ifẹ̀ l'Ákúrẹ́, làwọn èèyàn bá ń gbé kiri pé ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ tá à ń pè ní, kí lorúkọ ọmọ yẹn náà, ọmọ kábíyèsí obìnrin tó bí right after tó bí, láìpẹ́ tí wọ́n bí Tadéníkàwò, ọmọbìnrin yẹn tí wọ́n bí yẹn, Ìfẹ́, ọmọ yẹn náà wà, ìyá ọmọ yẹn náà wà. Mò ń suspect pé bóyá ìyá ọmọ yẹn ló wá eventually the seventh wife, but that is not even where I am going to. My point is that ọkùnrin, kò sí nǹkan tí wọ́n lè ṣe, ṣùgbọ́n tó bá di wípé polygamy yẹn, torí pé bí ayé ṣe máa ń frown at it ní ayé ìsìn, wọn kì í fẹ́ gbéra wọn síta in that light. Ṣé you understand? Because ẹnu á kùn wọ́n. Àwọn bàbá ayé àtijọ́, bí àwọn Aláàfin of Ọ̀yọ́, bí àwọn age wọn, bí àwọn 70, 80, 90 yẹn, àwọn ni wọ́n lè máa wà proud pé àwọn fẹ́yàwó púpọ̀. Bẹ́ẹ̀ mọ̀ pé nígbà tí bàbá Aláàfin wà láyé, kí ló kan bàbá? Bàbá lè kóyàwó mẹ́fà lọ sí event, gbogbo wọn máa wà ń kó. Ṣe rí àwọn ìyàwó Ọọ̀ni bíbà, Ọọ̀ni of Ifẹ̀ sìn, ṣe rí wọn kọ́ máa wà ń kó kiri ni? Wọ́n wà ń kó kiri náà. Ọ̀ wọ́n wà ń kó kiri because ara, mo sọ fún yín, ara reason tó ń ṣe wà ń kó kiri is because ọkọ wọn ò like ẹ̀. Kò ń ṣe pé àwọn ladies yẹn ò fẹ́ wọ̀ o, ọkọ wọn ò like ẹ̀ o, because àwọn èèyàn tó bá jẹ́ àwa tá wá ayé modern time la wà yìí, wọ́n máa wò ó pé kí gbogbo wọn wá wọṣọ kọ́ wá jọ wọ́n to tírè orí, èwo làbọ̀rọ̀ wọ uniform kiri. But kí ló fẹ́ hide? Gbogbo àwọn ìyàwó ló ti ń bímọ tán yìí, àbí mẹ́ta kọ́ ló ti bímọ yẹn? Olórí Tóbi, olórí Ashley, olórí Mariam ló tún ti bímọ yìí. Olórí Elizabeth, nígbà kan àwọn kan sọ pé ó bí twins, but èmi ò gbà, èmi ò accept o. Bóyá ó dẹ̀ bí tí wọn kàn wá announce ẹ̀ fún wa publicly ni, àbí kí lẹ́ni mo wí ẹ́? Nítorí mi ní parọ́ fún yín, ẹlòmíín náà bí twins fún kábíyèsí tí ò ń ṣara àwọn ìyàwó yẹn o. Take it to the bank. Lady kan báyìí ti kọ́kọ́ sọ nígbà yẹn, Arẹwà. Àwọn èèyàn, àwa èèyàn á rò pé irọ́ ló ń pa ni, but because ẹni yẹn ò kí ń ṣe official wife kábíyèsí, torí ẹ̀ ni wọ́n ṣe announce ẹ̀, ìbejì ẹ̀. Ṣé n sọ tó tọ́ fún yín? Ìyẹn kọ́kọ́ bíbejì kí olórí tó bí ìbejì o. Ṣe mọ̀ pé báwo ló ṣe máa ń sọ ná, ọmọ ò kí ń ṣọmọ àlè nílé bàbá ẹ̀ o. Ìyàwó ló wà illegitimate, àwọn ọmọ the same kinní ni ìyá wọn, òun ló ní shame, kò ń ṣàwọn ọmọ o, as long as bàbá bá ti gba àwọn ọmọ. Because nígbà tí kábíyèsí tún ń sọ̀rọ̀ nínú fídíò tí mo ti mú point mi yìí jáde, ẹ lè lọ wo fídíò yẹn ṣe, kábíyèsí sọ pé ìbejì ẹ̀mẹ́ta lòun bí. Ó sọ wípé abíbejì àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, àbí ta ló wá bíbejì ẹlẹ́ẹ̀kẹta tó ń sọ, if it is not the person that Arẹwà was referring to then? Àfi tẹ́ bá tún wá sọ fún mi wípé olórí Elizabeth Ọpẹ́olúwa náà, òun náà bíbejì, but wọn announce yẹn fún wa publicly, because I noticed that that lady is not even on social media anymore. Ó kàn tí ó ti gbé rẹ̀ kúrò lórí social media. But ẹ má jẹ́ kí n digress, ẹ jẹ́ a máa sọ ọ̀rọ̀ polygamy wa lọ, pé láyé ìgbà yẹn, àwọn bàbá yẹn máa ń rí polygamy bí nǹkan tó wà prestigious ni, bí nǹkan tó máa fi ń yan gan, because olówó nìkan ló lè fẹ́yàwó púpọ̀, ló lè kóyàwó jọ. Ìwọ tó ò bá lówó, báwo ló ṣe fẹ́ bọ́ wọn? Kí ló máa jẹ? Kí ló máa mu? Níbo ló máa gbé? Kò sílé tó máa gbé náà. So láyé ìsín gan, even bó ṣe jólówó gan, wàá tún máa wo wípé polygamy ò dáa, because there are so many disadvantages to this thing called polygamy. But between you and I, mi ní parọ́ fún yín, nǹkan táwọn ọkùnrin wa gan tó ń ṣe nísìn ẹ́, ó worse ju nǹkan táwọn bàbá wa ń ṣe nígbà yẹn lọ. At least àwọn bàbá wa yẹn, wọ́n wà Bold enough láti jẹ́ kí gbogbo aráyé rí i pé báyìí làwọn ṣe rí, àwọn níyàwó púpọ̀. But àwọn táyé ìsìn, ẹlòmíì, obìnrin míì ó ti wà married for 20 years. Nínú 20 years yẹn, kò gbádùn ìgbéyàwó ẹ̀ fọ́dún 2 rí. Tọkọ ẹ̀, ọkọ ẹ̀ máa ń cheat ni with different women. Eh? Obìnrin míì wà married, ọkọ ẹ̀ ò fẹ́yàwó méjì, ó ń treat oríṣiríṣi disease, oríṣiríṣi àrùn ìbálòpọ̀ ló ń treat. Pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn kàn ní jáde wá sọ fún yín ni o. At least tó bá jẹ́ pé ọkùnrin yẹn ó fẹ́ gbogbo wọn wọlé ni, tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, wọ́n lè ní kó lọ test gbogbo àwọn ìyàwó, kọ́ mọ ara èyí tán ti kó. But èyí tó jẹ́ pé ìwọ tó jẹ́ pé ọkọ ẹ, oríṣiríṣi àwọn obìnrin ló ń ti kinní yìí bọ̀ níta, báwo ló ṣe fẹ́ mọ̀ èyí tó kó fún ẹ? So I am not actually bashing men, as in àwọn men of the olden days o, pé wọ́n kóyàwó jọ o. Nǹkan tó kàn máa ń dùn mí lára àwọn ọkùnrin yìí ni pé in spite of wípé wọ́n níyàwó púpọ̀ náà, tó ń ṣe polygamy náà, wọ́n á tún sì máa cheat níta. Ìyẹn ò ní sọ pé kọ́ má tún lálè níta. Ọkùnrin míì máa níyàwó mẹ́rin, ó níyàwó mẹ́fà, ó sì ní girlfriend níta. Ìyẹn gan-an ló máa ń yà mí lẹ́nu lára àwọn ọkùnrin wa yìí. Òun ló máa ń yà mí lẹ́nu pé kí ló dé, kí lẹ tún fẹ́, kí lẹ fẹ́ tí gbogbo àwọn obìnrin yóò fún yín? Àdúrà àwọn obìnrin tẹ ní yìí, irú Ọọ̀ni of Ifẹ̀ bọ́ ṣe wà yẹn ń sìn, ṣé àwọn ìyàwó wọn yẹn nìkan ló ní ni? Wọ́n yìí ní oríṣiríṣi girlfriend. Gbogbo wa la gbọ́ nípa gbogbo oríṣiríṣi history tán ní pẹ̀lú àwọn obìnrin tí wọ́n eventually fẹ́ yẹn. Ẹ́ bíi pé èèyàn fẹ́ máa yọ́ àwọn èèyàn jẹ ní kọ̀rọ̀, but somehow somehow, gbogbo àwọn tí wọ́n ń yọ́ jẹ ní kọ̀rọ̀, at least some of them, because bá a ṣe gbọ́, wọ́n sọ pé àwọn girlfriend kábíyèsí ńgbà yẹn wọ́n fẹ́ẹ̀ tó 20. So gbogbo àwọn tí wọ́n ń yọ́ jẹ ní kọ̀rọ̀ yẹn, wọ́n wá eventually, some of them, wọ́n wá eventually di ìyàwó. And don't be surprised pé some of those women, àwọn ló máa throw ara wọn sí kábíyèsí. Yes, and because he is like, kábíyèsí, mo máa ń sọ, kábíyèsí is a liberal, right? So tá a bá fẹ́ sọ personality àwọn tó bá jẹ́ liberal, wọ́n máa ń like kán máa please àwọn èèyàn anyway. So men like that, sometimes they cannot say no, ṣùgbọ́n they would rather keep you out there gẹ́gẹ́ bí mistress, gẹ́gẹ́ bí side chick. Ó tiẹ̀ lè bímọ gan, but wọn ò ní gbé ẹ wálé unless tó bá jẹ́ wípé nǹkan kan fà á. Nǹkan kan dẹ̀ ló fa ti kábíyèsí yìí náà. Mo máa ń sọ times without number wípé tí Naomi ò bá kúrò ní palace yẹn, ó máa ṣòro kí kábíyèsí tó lè kó àwọn ìyàwó yẹn wọlé legitimately. Mo gbogbo àwọn obìnrin tẹ́ ẹ̀ rí yẹn, most of them would have remained his side chick even up till now, because that is the kind of image tí kábíyèsí like. Torí ẹ̀ lẹ ṣe máa rí wípé hardly lẹ máa fi rí àwọn obìnrin yẹn tó máa jókòó pẹ̀lú kábíyèsí tí gbogbo wọn àbí tó máa jọ jáde. Even gan, ṣé ẹ̀yin ti rí event rí tí kábíyèsí lọ pẹ̀lú méjì nínú ìyàwó ẹ̀ gan tán dẹ̀ jọ wọlé? Ẹ ti rí rí? No, most times ẹ máa rí pé bóyá èèyàn kan nínú àwọn ìyàwó yẹn ló lọ. Tí méjì bá lọ gan, ẹyọ kan ò ní jókòó tì í. Yes, ó ti mo ti ní mo ti rí event kan rí. Ó ní there's this particular polo club, kò ń ṣe the regular Ìkòyí Polo Club àbí kí ló ń pè o, kò ń ṣe Lagos Polo Club yẹn o. There's this particular one, ah, kí ló ń pè o lórí Instagram? Mo ń bọ̀, mo ti padà wá. Polo club tí mò ń sọ yẹn, Ìsinmi Polo Club ni. Kábíyèsí ni bí grand patron wọn, right? So almost every year, at least mo ti rí event wọn rí tó ẹ̀ẹ̀mejì, right? Tó bá ń ṣe event, kábíyèsí máa ń lọ. And I notice that each time tó bá ń lọ, Olórí Tóbilọ́ba àti Olórí Mariam ni wọ́n máa ń mú dání. Ṣe mọ̀ pé àwọn méjèèjì yẹn, wọ́n ń gbé l'Ékòó, but àwọn Tóbi ò ń jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Kò sí pé ìyàwó kábíyèsí leléyìí o, kó wá jókòó síbẹ̀. Olórí Mariam ló máa sábà ń jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Kò ṣe pé Tóbi ò ń jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn because wọn ò fẹ́ o. That is just the kind of life tí kábíyèsí like. Àwọn ọkùnrin tó jẹ́ wípé ìyàwó kan lọ́la kan máa showcase. Tó bá ti ń di púpọ̀ yẹn, wọ́n á máa wà ashamed. And let's not deceive ourselves. A sí ní stone age mọ́, a sí láyé àtijọ́ mọ́ tí ìyàwó tí wọ́n máa fi mọ̀ pé o ní ọrọ̀ púpọ̀, torí ẹ̀ ló ṣe ní ìyàwó púpọ̀. These days, people will think about things like sexually transmitted diseases, pé tó bá ṣe polygamy o, ó easy fún àwọn disease yẹn, àwọn àrùn yẹn kó transfer from one to the other. Aside from bickering or rivalry tó máa ń wà, ṣé you understand, láàárín àwọn obìnrin tíyàn bá fẹ́ tí wọ́n bá pọ̀. Aside from the fact that, look, báwo lo ṣe fẹ́ please wọn? Because kò possible kó o treat gbogbo wọn equally. Ara nǹkan tí mo máa ń sọ náà nìyẹn pé even Islam táwọn èèyàn máa fi ń ṣe excuse pé religion tó máa ń sọ pé kó fẹ́yàwó púpọ̀, kí ni Islam sọ? Ó ní kí wọ́n treat wọn equally. Ṣùgbọ́n ṣó possible kó treat àwọn obìnrin yẹn equally? Ìkan máa ṣòjù kan lọ. Even gan láàárín àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ yẹn, ó wà obvious pé lágbájá yìí ó lówó ju lágbájá yìí lọ. Ṣé mo parọ́? Ok, ẹ jẹ́ n fún yín l'example. Láti ibi aṣọ tán máa ń wọ̀, most times tẹ bá rí bọ́n ṣe máa ń dress, ẹ máa ń notice wípé Olórí Mariam àti Olórí Ọpẹ́yẹmí, àbí kí ló, Ọpẹ́olúwa Elizabeth, àwọn méjèèjì yẹn, wọ́n sábà máa ń wọ aṣọ tí mo consider as luxury outfits. Even bó ṣe jẹ́ pé ìró àti bùbá yẹn, tó bá rí ìmúra wọn, tó bá rí gbogbo àwọn jewelry wọn, àwọn méjèèjì yẹn in particular, wàá mọ̀ wípé kò kí ń ṣe àṣàkù. Now, Olórí Ashley, òun ń try, but Olórí Ashley ò kí ń wọ, kò kí ń wọ luxury o. Olórí Ashley, ó ń ṣe kí ni? Ó ń cut coat tiẹ̀ according to bóyá the material tó ní lọ́wọ́ ni, size of the material tó ní ni. You get? But mo mọ̀ pé mo sábà máa ń rí, ó máa ń wọ àwọn bàtà tó máa ń wọ̀, ó máa ń sábà ń jẹ́ bí designer. But ká kólẹ̀, ká dálẹ̀, ká tún ṣà, Olórí Tóbi ò sí lára àwọn tó ń wọ luxury. The girl is just managing her life bó ṣe rí. Hardly ni mo máa fi ń rí anything called luxury lára ẹ̀. Olórí Adérónkẹ́ now, she seem like èèyàn tó jẹ́ wípé mi ìyẹn mi lè gauge ẹ̀, because a lot of times Olórí Adérónkẹ́ máa ń wọṣọ láti showcase iṣẹ́ àdìrẹ tí wọ́n ń ṣe ni. So ó lè hard láti sọ wípé okay o, bóyá ẹni yìí kò rówó ra àwọn more expensive aṣọ ló ṣe ń wọ̀. Ṣé you understand? Because àdìrẹ, I mean, luxury mélòó ló lè ṣe lára àdìrẹ? However, in terms of àwọn jewelry náà, tó bá yẹ pé owó wà lọ́wọ́ ẹ̀ náà, tó bá gbé gold, 18 karat gold sí orí àdìrẹ náà, kò pọ̀ jù tó bá lówó yẹn lọ́wọ́. Or maybe she's just a reserved person. However, Olórí Tèmítọ́pẹ́, òun náà kì í wọ luxury o, because ẹni ẹlẹ́ni, òun náà ó ń ṣe kí ni, ó ń manage ara ẹ̀ ni. Even dé ọmọ bíbí, ṣé kí n tún sọ? Olórí Mariam yìí ń sìn, ṣe mọ̀ pé Canada ló bí ọmọ sí? Canada lolórí Mariam bọ́mọ sí. Mo ti rí àwọn fídíò, mo rí fídíò ibi tó ti ń wọ hospital ní Canada tó ti fẹ́ lọ bímọ.
Mo rí fídíò ibi tí àwọn, ó dà pé bí àwọn chiefs kan bíi méjì tí wọ́n lọ kí ní hospital. In fact, I think I'm still going to do a show about that, because àwọn kan ń kọ́kọ́ ń kọ rádaràda kiri nípa ọmọ tó bí, wọ́n ń claim pé bóyá surrogacy ni, but I will bring those videos as evidence pé indeed Olórí Mariam ó bí àwọn ọmọ ẹ̀ yẹn sí Canada. Òun dẹ̀ ló bí wọn, òun ṣe ń pé bóyá ẹlòmíì ló bá gbé ọmọ yẹn. Olórí Tóbi, níbo ló bí àwọn ọmọ ẹ̀ sí? Nàìjíríà, because average family ló ti wá. Olórí Naomi, nígbà tóun máa bí ọmọ tó tiẹ̀ jẹ́ pé first son kábíyèsí ni, níbo ló bí sí? Nàìjíríà. I'm telling you that most likely Mariam ló rán rẹ̀ lọ sí Canada o, tó lọ bímọ o. Ẹ má rò pé bóyá, but ẹlòmíì máa wo wípé, ah, why tó ṣe jẹ́ pé yẹn máa lọ bímọ sí Canada? Ẹ má wà surprised tó bá jẹ́ pé lady yẹn fúnra ara ẹ̀ ló máa san owó tó lọ fi bímọ. And it could also be that, oh, bóyá torí àwọn, because mo gbọ́ wípé kò ń ṣe first time tó máa lóyún rèé, ó ti lóyún several times tó ń wálẹ̀. Wọ́n lè ní pé ẹ torí difficulty tó ń ní láti carry àwọn baby yẹn to term, because of that, kábíyèsí wọ́n lè agree pẹ̀lú ẹ̀ kó dẹ̀ san owó. But èmi ń rò ó pé most likely lady yẹn fúnra ẹ̀ ló san owó ara ẹ̀ lọ sí Canada. Torí ẹ̀ mo yẹn sọ pé ṣe rí pé èèyàn fẹ́ lọ fẹ́ bírò ọba bí Ọọ̀ni of Ifẹ̀ yẹn, ó wá wá from average family, kò jọ́. Ó better kí ìwọ náà wá láti family gidi tí owó gidi wà lọ́wọ́ wọn. If not, average life ló máa máa live, because èló náà ló máa máa fún ẹ, especially tíyàwó púpọ̀ bá wà. Nígbà tí Ashley bímọ, òun bímọ tiẹ̀ sí UK, and that's because she's based in the UK. Tẹ́ pé Nàìjíríà lòun náà wà based in ni, bóyá Nàìjíríà náà ló máa bí ọmọ yẹn sí. Bóyá ìwà yẹn, Olórí Tèmítọ́pẹ́ àti Olórí Adérónkẹ́, táwọn náà tó bá lọ lóyún báyìí, Olórí Ọpẹ́olúwa, ṣèbọn sọ pé Ireland àbí ibo náà nìyẹn wà, tí yẹn náà bá máa bímọ, ìyẹn náà ó possible kó má bí tiẹ̀ náà sí Nàìjíríà. Ṣé you understand? So irú situation bẹ́ẹ̀ yẹn, báwo lọkùnrin ṣe fẹ́ treat àwọn ìyàwó ẹ̀ equally? Tell me, tell me. Ìka ò dọ́gba. So gbogbo idea ń pé ẹ polygamy kìnìkan kìnìkan yẹn, wọn ò lè ever equal. They don't. Ṣé wọ́n wá from the same family ni lọ́n ṣe máa equal? Eh? Ok, nígbà yẹn gan, kí lorúkọ ẹ̀, Aláàfin of Ọ̀yọ́, nígbà tí bàbá yẹn wà láyé, wọ́n máa ń try láti treat àwọn ìyàwó wọn equal in terms of pé wọ́n máa jọ ń wọṣọ kan náà tó bá fẹ́ ṣe event. But irọ́ ni equality yẹn lójú wa yìí náà. Ní ayé nígbà tá Aláàfin wà láyé, wọ́n ṣe birthday now fún olórí, kí lorúkọ lady yìí náà, Àjọkẹ́ Bádírá. Yes, òun náà ló ń jẹ́ Àjọkẹ́. Wọ́n ẹ rántí tó ṣe birthday fún rẹpẹtẹ, tó pe Kwam 1. Mélòó nínú àwọn tó wà ńbẹ̀ yẹn lẹ rí tó ṣe birthday fún rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn? Nígbà yẹn, wọ́n sọ wípé òun ni ààyò bàbá, bàbá yẹn like ẹ̀ gan. Ṣé ẹ mọ̀ pé shortly after tí wọ́n ṣe birthday fún Bádírá ni Bádírá kúrò ní palace, tí wọ́n sọ wípé ó ń fẹ́ gbá, ó ń fẹ́ àwò, ó ń fẹ́ kòkó bàbá sásàn? Ṣé ẹ fẹ́ sọ fún mi wípé àwọn ìyàwó tó kù yẹn kò ní jí ìkọ́nù wọn kọ́ ló máa jẹ́ mastermind rumour yẹn gbà yẹn? Bóyá kíní yẹn true, bóyá kò true o. Ṣebí kan tiẹ̀ wá ń gbà yẹn tó jẹ́ pé ó máa ń ṣe bí wípé kò rí kò sùn Bádírá ni. Kódà wọ́n sọ wípé childhood friend ẹ̀ ni, because mo ti rí picture wọn rí nígbà yẹn tán sì jọ wà ń kékeré, tán lè ju pé wọ́n wà bí secondary school lọ. Òun àti Bádírá, ṣé wọn ọ̀dọ̀ta ni after tí kinní yẹn ṣẹlẹ̀? So that is why tẹ́ ṣe máa mọ̀ wípé, ṣe rí, kò sí bọ́kùnrin ṣe lè treat àwọn obìnrin equally nínú polygamy. Irọ́ ni gbogbo ẹ̀. Ó máa ní ìyí tó o máa like jura lọ. Ẹ wo ibi tẹ́ máa fi mọ̀ pé wọn ò equal. Nígbà tí Bádírá kúrò ní palace, ayé ò bàjẹ́ o.
Ṣe ló set up business tó ń ta aṣọ, tó ń ṣe gbogbo ẹ̀, ó ń travel. Kódà time tí Aláàfin kú yẹn, Bádírá wà ní bóyá Mecca also. Ẹ wá mọ, reverse is the case fún èyí tó pe rẹ̀ ní Queen Dami, tó yẹ pé nígbà tó kúrò ní palace, kò rówó ilé gan. Ṣebí orí Gistlover ni wọ́n ti dá owó ilé fún nígbà yẹn. Nígbà tán dáwó ilé fún tán, tó lóun ń ta àdìrẹ, business ò lọ déédéé. Ìgbà tó yá, ṣe kọ́ ló try láti padà sí palace, tó lọ apologize pé àwọn kan ló kọ́ òun, àwọn kan ló tọ̀ òun, tí wọn ò wá gbà padà ní palace. Unfortunately, shortly after that ni bàbá gbẹ̀mí mì. Ṣe bóun ló mú girl yẹn tó dẹni tó lọ ń di girlfriend Portable? Kó tó di girlfriend Portable nǹkan, ṣe bí Portable sọ fún wa wípé òun gbé bí aláṣẹ́wó ni? Kò ń ṣe pé Portable ń parọ́ o. Nísìnyí tó ti kúrò nílé Portable nǹkan, ẹ máa dúró ọkùnrin tó ti gorí ẹ̀ ní lórí àìlówó yìí náà ni. Ṣé you understand what I'm trying to say? So kò sí ni tó máa bá máa ṣe fọ́ba yẹn tí wọ́n máa wà equal. Tẹ́ bá ti wá sọ wípé à wọ́n wà equal, wọ́n ṣe kinní kan kinní kan, tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ máa mọ̀ wípé wọ́n wà equal. Láti dressing, láti gbogbo ẹ̀ lẹ fi máa mọ̀ pé ẹ wò, kò sí quality kan níbì kankan. Anyway, ó dàbí pé mo ti gbé ọ̀rọ̀ mi lọ sí oríṣiríṣi angle. Ẹ jẹ́ kí n come back home. Anyway, kókó ọ̀rọ̀ mi gangan ni wípé kábíyèsí wọ́n admit pé ojú máa ń ti àwọn pẹ̀lú gbogbo àwọn ìyàwó táwọn kó jọ yẹn. So ṣe rí gbogbo àwọn nǹkan tá a máa ń sọ lórí social media yẹn, tá a máa fi ń dápara, tẹ́yìn kan tẹ́ máa ń mock kábíyèsí, kábíyèsí ń rí o, kábíyèsí ń rí. Kábíyèsí náà dẹ̀ máa ń feel bákan nípa ẹ̀. In fact, ìmíì nínú àwọn ìyàwó yẹn náà, ó máa ń feel bákan nípa ẹ̀. Mo ti sọ, ṣe rí polygamy ẹ́, èmi ò mọ ẹni tí polygamy máa ń benefit beyond ọkọ, but ọkọ náà gan, most of them, tán bá ní pé kí wọ́n máa yọ́ gbogbo àwọn obìnrin yẹn dóńtà láì gbé wọn wálé, ọ̀pọ̀lọpọ̀ wọn, they would rather do that. Yes, because many times when you see polygamous men, wọ́n kàn máa ń fògbó ògbójú lọ́ máa fi ń ṣe é, tán máa ṣe wípé "I am the man of the family, I can do this, I can do that." Irọ́ ni, irọ́ pátápátá ni. Most of them, tó bá bí wọ́n, tó bá yẹ pé wọ́n ní choice, wọn ò ní ṣe polygamy yẹn. Yes, but in the case of Ooni of Ife, his own story is so unique. He's been through a lot, and he also talked about it náà níbí báyìí. Kéèyàn fẹ́ yàwó alákọ̀ọ́kọ́, ó fẹ́ lẹ́ẹ̀kejì, ó fẹ́ lẹ́ẹ̀kẹta, kò sí kankan nínú wọn tó dúró. Alákọ̀ọ́kọ́ ìyẹn lọ torí pé woman yẹn kò fẹ́ wà involved in anything nípa Ọọ̀ni, nípa wọ́n jọ ni àbí wọn jọ ni. And according to what Kábíyèsí himself said nínú orí show yẹn lánàá, wọ́n ní 8 years làwọn fi wà tọ́lọ́run ò ṣàmì sí ọ̀rọ̀ wọn, as in wọn bímọ. Bóyá ká ní woman yẹn tún bímọ fún kábíyèsí ni, á ní nǹkan kan tó máa hold ẹ̀ tán máa fi dúró tira wọn. Ṣé you understand? It's part of pé wọ́n lọ jọba, but ìgbà tí Ọlọ́run ò ṣàmì sọ̀rọ̀ wọn, tọ́rọ̀ ọba tún wá dé, woman yẹn kẹ̀, born again, born again ni. Bó ṣe decide nìyẹn pé wo, I'm no longer interested in this. Bí yẹn ṣe lọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo wa la mọ̀ olórí Wúràọlá, bí tiẹ̀ náà ṣe jẹ́ títí dèní àkókò mọ nǹkan tó fàjà wọn. Àwọn méjèèjì ò admit, rumour là ń gbọ́. Ó lọ. Naomi náà dé, ìyẹn tẹ̀ tún bímọ. Ayọ̀ abara tíntín, wọ́n bọ́mọ orí ìtẹ́ o. Unfortunately, ìgbéyàwó yẹn náà ó tún forí ṣánpọ́n. Kí nìdí tí ìgbéyàwó tiwọn náà ṣe àmọ́? Naomi sọ pé kò ṣe obìnrin, even though àwọn fans Naomi wọ́n pariwo pé àwọn obìnrin ló lè kúrò ní palace, ṣùgbọ́n nínú nǹkan tí Naomi fúnra rẹ̀ sọ, ó jẹ́ kó yé wa wípé kò ń sọ̀rọ̀ obìnrin dé. Ní kábíyèsí, ó ní two faced person ni wọ́n, pé nǹkan tí wọ́n ń ṣò àwa aráyé pé wọ́n jẹ́, bẹ́ẹ̀ kọ́ ló ṣe jẹ́. Well, I said it before in astrology that that's normal because your personality is what people see, eh? But your moon sign, only those that are close to you, àwọn ló lè sọ pé báyìí ló ṣe jẹ́ in terms of your moon sign, because àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa control emotions ẹ̀ tó dẹ̀ ṣe máa exhibit ẹ̀ pẹ̀lú àwọn tó ń sún mọ́ ẹ. Hmm? Also, if you look at the way the astrology chart is concerned, right? Nǹkan táyé máa ń rí òun ni mid-heaven èèyàn, mid-heaven yẹn, bó ṣe rí, báwọn èèyàn ṣe perceive ẹ nìyẹn, bó ṣe máa sọ rò pé o rí nìyẹn. Ṣùgbọ́n fourth house ẹ, bó ṣe rí nílé nìyẹn. Ṣé ti rí? Ṣé ti rí nǹkan tí mò ń sọ? So sun èèyàn òun ni core bó ṣe rí gangan. Moon ẹ òun ni bó ṣe máa ń react, àwọn emotions ẹ. Ṣé ti rí pé nǹkan bíi mẹ́rin mo ti kà á lẹ̀ yẹn sìn? So kò possible kó jẹ́ pé ìwà tí mo máa ń wù nínú ilé ni mo máa ń wù fún yín níta o. In fact, this is one of the reason why tí mo ṣe decide from now pé ó dà pé mo máa ṣe fídíò mi without showing my face, because I find out that I'm able to express myself better without putting my face out there. Shey you understand? It seems like that's the kind of person I am. Probably because I have my moon in Leo. So maybe that is why. Hmm? Tí mo ṣe rí bẹ́ẹ̀ yẹn. But Taurus ni mí now. Àwa tá gentle. Even if we're stubborn. So, iná ọ̀ṣà, even though Naomi, mo rántí olórí Adérónkẹ́ lòun ti mọ kábíyèsí for like 10 years. Ashley náà sọ pé àwọn ti wà engaged for like 5 years. Oh, Mandani àbí kí nìyẹn náà ń jẹ́, àwọn náà wà engaged láti 2018. So like kábíyèsí, even though wọ́n ní so many women around him, but bringing them into the palace lẹ́ẹ̀kan ṣoṣo, ó difficult fún bàbá yẹn. Tó bá ń ṣe wípé ìgbéyàwó yẹn forí ṣánpọ́n, àṣírí ò bá máa tú. Many of those women, wọn ò bá sì máa di ìyá ń dágbé, bàbá ń yọ́ wá. Wọn ò bá sì máa di báwo lọ ṣe ń sọ ọ́ ná? Oh God, ah, mo ní láti lọ learn àwọn Yorùbá ìjìnlẹ̀ yẹn dáadáa. Anyway, ẹ jẹ́ kí n fàdàgbá ètò rọ̀ sí báyìí for now. Ẹ jẹ́ kí n dẹ̀ mọ thought tiyín nínú comment section. In fact, part ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ tí máa ṣe, ó máa fẹ́ tó bíi mẹ́ta or mẹ́rin, because I have a lot to say based on the video Kábíyèsí dropped. I mean, no, Ife City dropped on their page yesterday. But for now, ibi tí mo fẹ́ concentrate ní eléyìí. Ẹ má gbàgbé láti jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́yin náà rò ó nínú comment section o. Màá rí yín nígbà mìíràn. Ó dàbọ̀.